Èyí ẹ gbọ́dọ̀ láyé la wà, èmi ò di bá mi ró lọmọ olóṣù fi mi sakọ lẹ́kọ̀ọ́.
She what?
Ẹ̀rín ẹ̀rẹ́ ń pa mí tó bá yẹ mọ̀ níyẹ ọkàn jẹun. Èmi fine boy looking sexy màlá tó yé. Èmi tí Buhari gan ti yẹ pé ń fowó bẹ̀ mí 128 million àtúrò mọ̀ sọ fún mi every week pé kí wọ́n á jẹ Mr Nigeria tí mo ní mi jẹ. Fáṣọlá lẹ́kọ̀ọ́ gan ti ń bẹ̀ mí gan mo ní mi jẹ. Ẹ̀ pé mi jẹ́ Mr Lagos, mi jẹ́ Mr Nigeria, pé kí ló wà tó pè mí ní ìgbéraga kò sí mo fẹ́ fò sí owó òjè mi lójú òòrùn ju mo mi ní ìgbéraga o. Oye mo bá pè mọ́ra ẹ̀ ló sì ta. Eléèbó fò. Fásọmádì mo ti ní tí bá ń sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ sọ tó máa dẹ ojú tí máa ń bọ́ sọ̀rọ̀ báyìí ọ ti mọ̀ pé ọ̀bọ̀rì mi lè, àmọ́ tí bá bẹ̀rẹ̀ sí ìrànjú mọ́ wà láìtọ́ ọ gbọ́rọ̀ bànújẹ́ mi àbórí ẹ̀ fẹ́ burú ni. Ẹ́ mi ò lè sọ èbó gan kí Professor yẹ kí Professor Wọlé Ṣóyínká gan kó sọ pé bí tí mo sọ wrong.
She what?
Wọlé Ṣóyínká sọ gbèbó tó mi ni.
Apostle, we hear of this.
Ṣé ìwọ ò gbọ́ nípa Professor Yáwòye pa ní Professor Yáwòye lọ́fà? Irú àwọn yẹn kò sí èbó tí mo lè sọ láyè tó sọ pé bóyá kiri kan bàbá gan Yáwòye fúnra ẹ̀ yóò mọ̀ ní actually ọmọ mi eléèbó lóríire ni. Àwọn èsè eléèbó eléèbó fò tí bá sọ báyìí lásán bó ti wà yìí, Wọlé Ṣóyínká ò lè fọ̀ sí ó jẹ́ bóyá pé o má tẹ o. Tó bá rí ọmọ bíi ọmọ sister talking now, how much is your price? Ló bá ní 25,000. Mo ní ah, 25,000 owó kíni? Àmọ́ gbà tara bàbá ti kún, bàbá ò ní choice. Bá lókè inside mọ́tò ńkọ́ kó kí price balẹ̀ lò. Ló bá ní 25,000. Olórí burúkú ọ̀sán wọlé ọwọ́ àná mọ́tò tèmi tí ń fà sí ti sẹ́yìn lọ́tọ́ bá fi sọ pé 25,000. Okay, no wàhálà tí ó di bonnet ńkọ́? Ló bá ní the same price. Mo ní sọ èpò orí ilé ìmọ̀ tí wàá dàrú ẹ̀ táwọn àtàtàtẹ́gùn tó fẹ́ sí gbogbo díndọ̀dẹ̀ wa. Ó bá lóda kò sí wàhálà o, káwá next level torí bàbá ò ní choice náà ni. Ó dáa, let's go inside motor to give you. You go suck the yogurt, you go drink the yogurt well well, you go suck am well well. Ló bá ní the same price. Mo ní ọ̀ya wèrè ni. Ṣé bẹ́ẹ̀ mo tún lẹ́pọ̀n mi, mo tún gbẹ́pọ̀n tó gbé lọ lọ́wọ́ tó ní mo sanwó ẹ̀pọ̀n. Ẹ dákun tó lọ, ṣé èmi tí mo tún lẹ́pọ̀n tó mo sanwó ni? Mo fún ọ lẹ́pọ̀n, ìwọ́n tó mo mú lẹ́pọ̀n. Ẹ wo ẹ wo kọ́lọ́ mọ sànù wa o. Irú ìgbésí ayé wo lélẹ́yìí gan tó lọ lọ́wọ́? Mo jẹ́ pé ilé ìgbé orí eléyìí ò pé o. Ẹ ọ̀ sanwó lé mo tó kẹ́pọ̀n lé ọ lọ́wọ́. Wo bàbá Samadi, ọ̀fẹ́ gbọ́ bànújẹ́ ọ̀rọ̀, ó sì wá gbọ́. Wo òótọ́ ni mo sọ o. Sọ tó bá jẹ́ pé wọ́n ń dífá, wọ́n wá yẹ̀yẹ̀ pé kéèyàn wá jẹ lìmọ́ọ̀mù ní Ọ̀fà, àbí kó wá jẹ làdáni lọ́fà, àbí kó wá jẹ àpèrè lọ́fà, àpèrè ló fẹ́ pè ọ́ sí o. Tó bá sì pèrò báyìí, etí àwọn màlẹ́kà ò di lọ́rùn tó bá wà ní ẹnu ẹ̀fẹ̀ mi lákòóso àpàdé. Ṣé bọ́lọ́ sọ́sì lèmi sì ń gbé mi bẹ́tà ju ọ̀dọ̀ wọ́n tó ń gbẹ́gbẹ́ yálà yára àwọn ya 75 72.
Jésù!
Lánàá gbogbo ẹni mo ń gbọ́ tí mo fi títí wíńdò báyìí tí mo ṣe ń wú ọ báyìí tó ń sùn lé wọn lórí báyìí tí yà fọ ọpọ lẹ́yìn tó ń kí ọ tó sọ pé ní ọmọ mi àbẹ̀fẹ́ kinní kan lọ́fà mọ́jọ. Àwọn tí wọn ò mọ́lé rẹ̀ tó mọ̀ dáadáa tó sì bẹ̀rẹ̀ sí móríkì rẹ̀ ọmọ pé kádàrá rẹ̀ ń ti lọ díẹ̀ díẹ̀ nu. Tí kádàrá rẹ̀ bá kú wá ń bà ọmọ ibi tó ti mọ̀ ni pé orí fọ́ kọ̀kọ́ mú ọ ọwọ́ àwọn ìyàgbẹ́ lẹ́gùsí ọmọ táwọn ọmọ kéèké bá sẹ́ ń wú gbé yín yẹn tó ń yàgbẹ́ sí pápá sí láìláìláìlá láìláìláìlá pé kíni láìláì pé kíni ó sì ẹ̀yà kò sí láìláì wọ́n ti pẹ́ ọ ti ń tán fún díẹ̀ díẹ̀, ọ ti mọ̀ kankan. Èmi bẹ́ẹ̀ tá jọ lọ by far. Bámẹ́rù wàhálà àláfíà jìnnà sí ọ láti ibi dé sáfàrà ni. A òní rẹ ó kín kankan wèrè rẹ gan original certificate lóní ọ̀ lálàáfíà ọ tó dé tí ṣe ju window ọ sì tó gbọ́ gbogbo ẹ̀ ojú ẹ̀ tó dàbí ọ̀pọ̀lọ́ àtẹ̀mẹ́rẹ̀ o.
Don't forget to like the video. And of course, subscribe.